Ọkọlọ́wọ́ gbọ́ wà nílùú Nàìjíríà. Saudi Arabia tí wọ́n ti mú Islam wá, wọ́n ní àwẹ̀ ọdún yìí, wọ́n láwọn ò na sùúrù sí o. Wọ́n ní èyí tí àwọn ṣe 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 láti ọdún táwọn ti ń gbàwẹ̀, ìjọba Saudi wọ́n ti ní kódà yìí káwọn ṣe ṣe kínní yìí kò fẹ́ mọ́ àlàáfíà wá. Wọ́n á rò pé tọdún yìí, àwẹ̀ ọdún yìí á na sùúrù sí. Gbogbo ohun tí àwọn mùsùlùmí ti bí táwọn fi ń ṣẹwà ìbàjẹ́ tí wọ́n fi ń ṣẹwà, táwọn tún ń ṣe bí nǹkan tí wọ́n mú ní nǹkan bí ẹni pé nǹkan tó dáa ni tí wọ́n ṣe tẹ́lẹ̀. Saudi fúnra wọn sọ pé àwẹ̀ ọdún yìí àwọn fẹ́ gbófin tuntun jáde. Ẹgbọ́n tí máa Saudi Arabia yẹn, ẹgbọ́n news yẹn, láti gbọ́ news yẹn tán, máa analyze gbogbo ẹ̀.
Bin Salman has issued a new set of orders and rules that have been published on the Ministry of Islamic Affairs website, designed to tone down and restrict Ramadan in Saudi Arabia as he continues with his push to drive Islam out of the public sphere. Firstly, the ban on the use of loudspeakers for mosques will not be lifted during Ramadan. The call to prayer remains restricted to 1/3 of the volume of the loudspeakers, and loudspeakers are banned entirely for Quranic recitation, even if worshippers struggle to hear the Imam from the back. Secondly, the broadcasting of Taraweeh, Ramadan prayers, is banned on all media platforms. The famous Masjid Quba, where the legendary Imam of Medina, Muhammad Ayyub, rahimahullah, was discovered, and other mosques are all banned from broadcasting the recitation of the Imam and broadcasting prayers that are often watched in the hundreds of thousands by Muslims around the world. The holy mosques of Mecca and Medina are not expected to be included in this ban. Bin Salman seeks to avoid a backlash similar to last year when he tried to apply this ban to the two holy mosques. Thirdly, the new rules order that prayers should be shortened and the dua or supplications should be kept short. Fourthly, anyone looking to sit in the mosque in the last 10 days for i'tikaf must show ID. In other words, the state apparatus will intimidate worshippers by collecting information for surveillance, a tactic that Bin Ali used in Tunisia to discourage people from going to the mosques. The fifth rule is that mosques are banned from collecting donations from worshippers, whether that be to fund meals for those breaking their fast or for any other purposes. It's worth noting here that worshippers often donate during Ramadan towards meals on the basis of a saying of the Prophet Muhammad sallallahu alayhi wasallam, whoever gives food for a fasting person to break his fast, he will have a reward like the one who fasted. The sixth rule is that worshippers are ordered not to bring their children to the mosques. And this rule is almost identical to that of Soviet satellite states that banned children from mosques in order to prevent Islamic influences on their nurturing and upbringing. The seventh rule is that mosques may not provide meals for fasting worshippers inside the mosque and cannot set up tents outside for communal meals at the time of breaking the fast. There are other rules, but Bin Salman's message is absolutely clear. In Saudi, Ramadan must be quiet.
Saudi Arabia, wọ́n gbà àwọn aráàlú wọn condition ni pé, ah, ẹ wá, gbogbo òlu ti lajú, ṣé àwọn gbogbo òlu àmọ́ lajú, gbogbo òlu yòókù wọn àmọ́ lajú, àwọn wà jókòó sínú lẹ́gẹ̀rẹ̀ gbọ́ ẹ ànábì sọ kínní kan lọ́dún kan. Wọ́n fẹ́ fi àyè gbà láàfíà ni. Ẹ máa gbọ́ tí màá yẹn sọ láwọ̀kọ́. Ẹbẹ gbogbo rules lọ́sọ yẹn, ẹbẹ bá mi kà, ẹbẹ bá mi kà rules yẹn, ó lọ bí 12, bí 12 ni.
A ban on donation for mosque. Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Sẹ́wọ̀n pé nínú àwẹ̀ ń bì, Ramadan náà fi dáná gbẹ́rù sí ifo nínú àwẹ̀ ń bì, tí àwa ti tàsìkò àwẹ̀, wọ́n máa gbọ́ táà ní kí á sáfún tán. Alhaji Kabir, àwo owó kiri kan, owó gbá, owó àwo, wọ́n fún wa ní 10,000.
Owó generator.
Jẹnẹrétọ̀ wa, jẹnẹrétọ̀ alákọ̀ọ́kọ́ ti bàjẹ́, ẹlẹ́ẹ̀kejì tá a wá sọ pé a fẹ́ rà, ẹ jẹ́ á dá owó àjà 50,000, wọ́n àmọ́ pariwo.
Alhaji Abdulgafar.
Alhaji Abdul.
Wọ́n ti mú 5,000 wá.
Wọ́n ti bá.
Kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn.
Ìyá táwa lókè odò, owó tí yín là ń retí báyìí. Ọlọ́run ṣe dáadáa fún yín. Bó rọwọ́ sí ni Ọlọ́run mọ̀ wíwọ́ lọ́nu mo ìfẹ́ ìdákọ̀ aláwọ̀. Ọlọ́run ṣe dáadáa fún yín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti mú wá.
Gbogbo ẹ̀yin tẹ́ ti mú wá.
Kọ́lọ́n san yín lẹ́san rẹ̀.
Owó ojú bọ́ọ̀dù Owó ojú pátákó eyín ọkọ̀ dáàdì mi náà ti wà bẹ́ẹ̀ nígbà yìí, wọn kọ́ ló mọ̀nù kẹ́. Ọkọ̀ dáàdì mi ló wà number one, Alhaji Tiamiyu Adégbọlá. Onísáwọ́dí sọ yẹn, wọ́n ní gbogbo kíní yìí kò jẹ́ kí ẹ̀sìn àwọn kó gbayì, kó rẹwà, ó ń bẹ̀sìn jẹ́. Wọn táyà bá fẹ́ ṣe ń bí á ṣe bí ẹni pé àmọ́jú wọn lọ. Wọ́n láwọn bá nà kí náà tún láwọn bá nà.
Prohibition of after sunset iftar meal in the mosque.
Ṣe gbọ́? Àwọn tí bí tó bá ti di àsìkò sínú, ó kàn rí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pèsò. Nígbà bá pèsò tán, mọ́ṣáláṣí kan tó wà ní ládùúgbò mi lọ́dún tá a sọ tá a ti lọ́mọ gbóúnjẹ, mọ́ṣáláṣí Kàràsí tá a ti lọ́wọ́ tó gbóúnjẹ, òun làwọn lè sọ yìí pé ẹnì yẹn kò gbúdọ̀ jẹun, kò gbúdọ̀ sínú nínú mọ́ṣáláṣí. Àgbà ìláyè kẹ ẹ sínú kẹ ẹ torí pé tí wàá gbàwẹ̀ tán nínú mọ́ṣáláṣí láti mọ́ sínú, kò sígbà láàyè bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta jáde.
Prayers are required to be kept brief.
Ṣe gbọ́? Aláwọn Saudi kọ́ ló sànú ṣé Islam ti Saudi gan ni. Wọ́n ní àdúrà yín bá kírun tán, àdúrà yín ò gbúdọ̀ pọ̀ lórí ìrun gangan. Gbogbo àyà kò ó gbúdọ̀ pépépé. Ẹ ti ń domi sálàfíà lu, ẹ ti ń disturb lu.
Wọ́n fi wákàtí 2 kí àsámú.
Ẹ fi wákàtí 2 kí àsámú. Ẹyẹ tí Nàìjíríà sẹ́yìn gbọ́ tẹ́ ẹ mọ̀ sí ẹ̀ ẹ̀ tẹ́ wàá dúró pẹ́pẹ́pẹ́ bó ti bàbá rẹ ilé ẹ̀gbẹ́ mi, orí ìdúró ti kú. Wọ́n sì fẹ́ fẹ̀yìn pèsè aláàdí pé ẹlẹ́ẹ̀kẹ́ ló kú jàre.
Children are not allowed to pray in mosque.
Ẹlẹ́ẹ̀kẹ́ni ni àbí? Tí ẹ gbọ́, àwa lọ mọ́ṣáláṣí, àwa ń kọ́ mẹ́yìn bí ẹ kọ́ iwájú pẹ́pẹ́ yẹn kọ́ mọ́ sí ẹ dọ̀mọ́ wájú ẹ máa lọ mọ́ṣáláṣí. Kó lè máa wò Muhammed fúnra ẹ̀ sílẹ̀ sọ wípé ọmọ yín, in fact, ṣé ẹ mọ àwọn kan wà dà pé Muhammed, àwọn tó lẹ̀sìn ti ń takò Muhammed sọ̀bọ̀ kú gbọ́pọ́lọ́ mú. Muhammed sọ pé ọmọ yín aago 7 tó bá ti pé ọmọ ọdún 5, ẹ máa mú lọ mọ́ṣáláṣí. Táyé pé ọmọ aago 7 tí ò bá ti kínu, ẹ máa lù. Táyé pé ọmọ ọdún kíní kan tí ò bá ti gbàwẹ̀. Ó làwọn lè takò wípé gbogbo kíní yìí kò bọ́pọ́lọ́ mú, àwọn fẹ́ tẹ̀lé western world. Ọmọ kékeré, ọmọ ọdún 7, ọmọ ọdún 10, children ni wọ́n. Ọmọ ọdún 11, 12 tí mo mọ̀ ní kẹ́yìn máa lù wọ́n tó bá ti ṣe kíní wípé tá a ti pọ́dún 7 tí wàá ti kínu ẹ lù, children ni wọ́n. Saudi Arabia sọ pé ẹ máa kọ́ àwọn ọmọ yẹn jókòó lé. Muhammadu kan sọ ni àwọn òsè mọ́ tà wọ́n. Kéwọ́ tí Muhammadu bá sọ làwọn sì lè tẹ̀lé, kéwọ́ ẹ̀ ló gbọ́kọ́ lọ́mú. Ọ̀pọ̀lọpọ̀ gan sì wà gan tábí kébẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ àdìsí ni bẹ́ẹ̀ Muhammadu òsì ẹ̀ sọ pé àwọn wọn kò mọ àmọ́ wọ́n edit ẹ̀ ni wọ́n edit àwọn rules yẹn. Ọdún fún wa pé ọdún mú rules wa pé aláṣẹ bẹ̀rẹ̀ àwẹ̀ yìí o, àwọn òfin kọ́wà, ọmọ yẹn kó wọn dúró lé ẹ bá kẹfẹ́ ẹlẹ́ẹ̀kanu gbogbo òfin yẹn látúlẹ̀ kọ̀ọ̀kan.
Worshippers must bring their identification document.
Ẹ tún wá wo tó ṣe sìn bẹ́ẹ̀ bí ID card. Ẹ ń bá fẹ́ wá sí mọ́ṣáláṣí, o gbọ́dọ̀ lè identify rẹ gẹ́gẹ́ bí mùsùlùmí. Mo ò fẹ́ rúwó ìgìrì wá nínú mọ́ṣáláṣí. Eléyìí jọjú, eléyìí ń wọ́n fẹ́ minimize everything. Wọ́n fẹ́ kí ewu everything wà in order. Wọ́n fẹ́ kẹ́sìn yẹn kó look mature. Wọ́n fẹ́ gbẹ́sìn yẹn, wọ́n fẹ́ gbé pòlù lẹ́bùn táwọn fi ṣe tẹ́lẹ̀. Sẹ́yìn fún Saudi sọ̀fún báyìí ní wọ́n ṣe fún báyìí tó ń gbàwẹ̀ tẹ́lẹ̀, wọ́n ṣe tún introduce ẹni pé ẹja tún advance, ẹja move pẹ̀lú àwọn ìlú tó lálàáfíà. Ẹgẹ́ sọ kẹlẹ́ kẹfà.
Apart from the main mosque in Mecca and Medina, volume level must be kept low and prayers cannot be broadcast.
Wọ́n ní yàtọ̀ sí mọ́ṣáláṣí Aramu tó wá mọ́ṣáláṣí ńlá tó àwọn kámọ́kà àti Mọ̀dínà, ariwo àfẹ́ ní anywhere ní pé Mẹ́kà yẹn gangan lójúbọ Allah, ibẹ̀ gangan ní ibi Mẹ́kà yẹn gangan ní Kaaba wà. Ok, àyè wà fún àyè gbà wà àti pariwo ń bẹ, torí ẹ̀ pé ariwo yẹn ni àrẹ pé ariwo yẹn ibẹ̀ yẹn ń jẹ.
Yàtọ̀ síbẹ̀ yẹn, àwọn ò fẹ́ ariwo oníbì kankan ní Saudi Arabia yàtọ̀ sí Mecca àti Medina tó jẹ́ main mosque. Mọ́ṣáláṣí ọlọ́jẹ̀ ariwo gẹ́gẹ́gẹ́ nígbà àsìkò Ọlọ́run mi o. Aláàmú Saudi ti fẹ́, àwọn náà ti fẹ́ àlàáfíà lásìkò àwẹ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Ní àsìkò àwẹ̀ yìí, àwọn mọ́ṣáláṣí àdúgbò mi, aago 3 ni wọ́n ti bẹ̀rẹ̀ ariwo. Aago 3 wọ́n ti bẹ̀rẹ̀ ariwo. Àwọn kan náà wà, àwọn náà tiẹ̀ kú sẹ́rí tá a máa gbé lùkì. Aago ìgbàwẹ̀ aago 3 láti jí, a máa gbé lùkì. Bàbá Sukura gbẹgbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ, ẹ dìde, ẹ mú sáàdì jẹ, ẹ bọ́ jẹ làyìlà gbẹgbẹgbẹgbẹ gbẹgbẹ. Wọ́n láwọn ò fi ariwo ń tà wọ́n. Saudi Arabia pé yàtọ̀ sí mọ́ṣáláṣí tó jẹ́ sẹ́mi mosque o, gbogbo Saudi Arabia àwọn ò fi ariwo. Ẹ̀sìn àwọn fẹ́ fi àlàáfíà tó ẹ̀sìn àwọn fàlàáfíà.
Number 7. No prolonging the prayer.
Àdúrà àwọn ò fẹ́ àdúrà mọ́. Àdúrà nígbà àwọn tiẹ̀ ní sọ̀rọ̀ kí wọ́n fẹ́ gbàdúrà fún tí wọ́n á dá ní sọ̀rọ̀ ni ọlọ́wọ́ ọlọ́wọ́.
Kúlẹ̀ àlá mẹ́wàá mẹ́wàá. Astagfirullah mẹ́wàá mẹ́wàá. Iná àti iná mẹ́wàá mẹ́wàá.
Iná àti iná mẹ́wàá mẹ́wàá. Bísí mẹ́wàá mẹ́wàá. Astagfirullah mẹ́wàá. Ẹlẹ́mìlẹ̀ mẹ́wàá.
Kúlẹ̀ àlá mẹ́wàá mẹ́wàá.
Kúlẹ̀ àlá mẹ́wàá.
Ládàá tábà rí mbẹ̀ kó lọ́mọ bá wọn kú wa.
Tó mọ́ lọ́la tó wà níbẹ̀ kó lọ́mọ bá wọn kú wa. Ìgbà tó wá ti wá di àsìkò àwẹ̀ fún wa sọ di 33 33. Tí o tiẹ̀ rí nígbà tó ìwé àdó Ìsìlámù, ọmọ tí mo mọ̀ ṣe ni táyì di àsìkò àwẹ̀ yìí ti sọ wọn, yìí ti jẹ́ wọ́n kí sa ìtàn kẹ̀ tí wọ́n bá wọn lórí asámú, ìwà jẹ́ wọn kásámú kú bí ábí méjì táyì kásámú kú bí méjì báyìí, táyì kú bí méjì ní kẹsàlẹ̀ jọ ìwọ̀n ni torí pé wàhálà yẹn ti pọ̀ jù. Ó kẹ́ mọ̀ sí burú, ọmọ ìdílé, ọmọ kúrú, ẹni ògbọ́n láwẹ̀ ń gbò.
Tó bá ti kú sáfì àti wítìrì.
Sáfì àti wítìrì lájọ́ kí. Wọ́n ní àwọn onílù sọ pé ẹ mọ̀ prolong kìíní yìí mọ́, ẹ ti ń fara dè àwọn èèyàn la, ẹ jẹ́ kẹ́sìn yóò wo kó entertain, kó wà entertaining. Ẹ ti ń dẹ́rù ẹ̀sìn fáwọn èèyàn. Ẹ mọ̀ ní òfin àwẹ̀ ọdún èyí o, ẹ mọ̀ prolong àwẹ̀, àfẹ́ àdúrà kankan. Èwo ni ẹ mọ̀ prolong àdúrà wò rè? Kí ló sọ lẹ́ẹ̀kan?
Number 8. If cameras are used in the mosque, they should not be used to take picture of the imam or worshippers during prayers.
Wọ́n ní tó máa ń lo kámẹ́rà ní mọ́ṣáláṣí pé wọ́n láwọn ò gbà kí wọ́n fi kámẹ́rà bá ti wà mọ́ṣáláṣí. Ṣé tí wọ́n tún lo kámẹ́rà mọ́ṣáláṣí lọ́wọ́ tiwọn náà ni? Wọ́n ti ẹ̀ mọ́ kámẹ́rà mọ́ṣáláṣí sẹ́yìn pé mọ́ṣáláṣí wọn gúdùn bí kan alẹ́ yẹn tí wọ́n jí góòlù mu. Ẹ bá ń kẹlẹ́ kẹsàn.
Number 9. No financial donation should be collected for project to feed people who are fasting.
Bẹ́ẹ̀ ni, ẹ wọ́n ní àwọn ẹ̀gbọ́dọ̀ gbówó kankan pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ gbówó báyìí, sẹ́yìn pé nínú àwẹ̀ yìí làá máa gba gbogbo ẹ̀, ẹ̀jẹ̀ gbówó báyìí. Ìmáàmù Sàràfà, owó eléyìí tá a gbà yìí, ẹ lọ kó fún ya Tọ̀yìnbó, sẹ́yìn pé wọ́n ní tí wọ́n fi gbà wẹ̀. Owó eléyìí tá a gbà yìí, ẹ lọ kó fún kìnìkan kìnìkan, wọ́n á dúró ti jọ, wọ́n á máa kó lójúlé sójúlé.
Àwọn afọ́jú tó wà lọ́jà bá ẹja dáná sínú fún wọn, ó yẹ dáwó.
Sọ́dọ̀ àwọn Saudi Arabia, in fact, ìgbà tí yóò tiẹ̀ jẹ wọ́n, ìyà ò jẹ wọ́n. Àwọn tí bí náà, àwọn tí bí náà, mo ò tí ì rí ẹ mú àwọn tán lọ kó fún náà sọ́dọ̀ nǹkan jẹ. Ṣé bí àwọn tí ẹni tí Muhammadu ní gbàwẹ̀ lẹ́ni tí ó ní sàárì àti sínú, ẹni tó ní tí ó fi jẹ ní àárọ̀, tí ó ní tí ó jẹ lálẹ́, ẹni tí Ànábì ní gbàwẹ̀ nìyẹn. Ànábì sọ pé kẹ́ ẹ mọ́ donate kan fún yàn fún àwẹ̀, ẹni tá ní donate kan fún kò lágbára àti gbàwẹ̀. Tó náà fi sọ fún yín pé ẹ mọ́ donate oúnjẹ yẹn kan fẹ́ nìyẹn kan, ẹ̀ kí nìyẹn kan abẹ́ sí ládàá ládàá sì ní bí àwọn tí bí wọ́n mọ̀ sí yọ̀tọ̀ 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 ni. Kẹ́ bá ń kẹ́lẹ́ kẹ́ bá jọ.
If food is provided for people who are fasting, it should be done in designated area and cleaned up afterward.
Ó pè é pé ó láwọn àdúgbò tí nípa tó máa tó wọn àti provide oúnjẹ, ó láwọn àdúgbò tó gbọ́dọ̀ ti provide ẹ̀. Nígbà tí wọ́n fi fún wọn lóúnjẹ bẹ́ẹ̀, kí wọ́n clean gbogbo bẹ̀. Wọn ò fẹ́ dọ̀tí, wọ́n fẹ́ mọ̀ tó tó ni. Àwọn tí bí yàsọ̀ yàsọ̀ òsì ni wájú mọ́tíláṣí náà lájẹun sí bẹ̀rẹ̀ láti gbogbo ẹ̀ sí wọ́n àmọ́ sí rárá àdéhùn sí kí.
Àwọn Saudi ti ń gbà, àwọn tí wọ́n ń fi ẹ̀sìn náà díẹ̀ díẹ̀ ni. Bóyá tó yá gan, bóyá Saudi padà sọ pé àwọn òkè nu. Wọ́n fi ẹ̀sìn náà díẹ̀ díẹ̀ ni. Wọ́n fẹ́ ẹ̀dí tiẹ̀, wọ́n fẹ́ má àwọn tó bọ́pọlọ mu, wọ́n fẹ́ gbọ́ àwọn tó bọ́pọlọ mu bẹ́ẹ̀. Níwọ̀n làwọn ti bí sọ pé àwọn isba kìnnì kẹ̀kẹ́ kan mọ́ ń lu àwọn yẹn kiri torí kíni. Saudi gan mú ò lè lu yẹn kiri torí ẹ̀sìn òun náà ti ń yọ àwọn tí àwọn tó wà lẹ́sìn ẹ̀sìn ni wọ́n jọ yẹn.
Number 11. Number 12. No iftar inside mosque.
Number 12, ẹ pé kò sóúnjẹ yìí wípé mo gbọ́dọ̀ jẹ́ mọ́sálásí.
Kò sóúnjẹ sínú oúnjẹ sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. No, number 13. No itikaf without ID card.
Ẹ last one náà nìyẹn.
Without ID.
13 gbogbo òfin yẹn. Ní ilẹ̀ Yorùbá mi, tí àyè bá ti dé 20, tí àyè bá ti dé 20, ó bá rí wọn tí wọ́n mọ̀ di ẹrù kí wọ́n kí yẹn ní itikaf. Kí yẹn kí tó máa fi kí yẹn ṣe ni pé fẹ́yìn tẹ̀sí mùsùlùmí, Muhammadu sọ fún wọn pé táyé di on 21st, láti on 21, òru kan wà tó jòrò abiyì, tó jòrò táyé pé wọ́n sílẹ̀kùn àlùjánnà báyìí, wọ́n wà lọ tilẹ̀kùn náà, òru àti ìlùkọ́dù. Torí òru àti ìlùkọ́dù yẹn làwọn fi wá mọ́ lọ sùn mọ́ṣáláṣí, wọn àmọ́ dẹrù kí ẹ rí wọn, ẹlòmíràn kan wà láti lumi, ẹ kẹ̀lé kó dé mọ́ṣáláṣí, wọ́n wà mọ́ mọ́ṣáláṣí àti on 21, táyé bá ti di 21 ní wọ́n wà mọ́ mọ́ṣáláṣí tí àwẹ̀ fi di 29 àbí 30. Àwọn ará sáré ti pẹ́ láìpẹ́ àwọn tó wá ń ṣe é tìka fi wọ́n fi ń jalè ni. Ń pé kí ni ẹ̀ ń gbẹ́rù kí wọ́n àwẹ̀ fún ẹ wàá dẹrù bí ẹrù olè, ẹ àmọ́ move láti ìlú kan sí ìlú kejì tó tẹ̀lé ìtìka fún yẹn, ó bá wọn jẹ́ Ìbàdàn pọ̀. In fact, yóò mọ̀ dábàá wọn Saudi yọ. In fact, oyin kankan kankan kan sọ sí mi lọ́kàn pé kí ni reason mo Islam ti sọ yẹn, ó ti fẹ́ sọ àwọn yẹn di ẹrú, ó fẹ́ sọ àwọn yẹn di wèrè. Ọ̀pọ̀lọpọ̀ ó fìyàwó tiẹ̀ lẹ̀ bí ọlọ́fẹ́ ṣiṣẹ́ ládàá òun wá òru ẹ̀sìn ẹ̀kan ẹ̀sìn gan craziness lẹ̀sìn Ọlọ́run.
Òru Lailatul Qadri.
Òru Lailatul Qadri.
Òru abiyì.
Òru abiyì, òru tí aláwọ̀ àtìlẹ̀kùn iná yóò àṣà àlùjẹ náà lẹ̀. Tí tó bá tilẹ̀kùn náà lóru yẹn, tó bá sí àlùjẹ náà lẹ̀, wọ́n lóru wọ́n ládùúgbò àmọ́ gbájú. Tí wọ́n sílẹ̀kùn náà tó bá sí àlùjẹ náà lẹ̀, ìwọ wúlẹ̀ parẹ́ lóru ọjọ́ náà kó mọ kó lọ wọ́n náà. Káfà kò tiẹ̀ Sóru ẹkú ni.
Ṣé wọ́n lóru ló fẹ́ kú ni?
Mùsùlùmí àmọ́ wá kí wọ́n abẹ́ Lailatul Qadri, Lailatul kówó jọ. Saudi Arabia sọ pé ẹnìyẹn kò gbúdọ̀ jẹ́rù olójú ẹ̀ kankan kó wa máa sunu mọ́ṣáláṣí fún itikaf. Nígbà pé ní itikaf nìyẹn. Wọ́n mọ̀ wá láti òru 21.
Ó fi ìyàwó àtọmọ lẹ́nu lé.
Ó fi ìyàwó àtọmọ lẹ̀, ó mọ̀ sún mọ́ṣáláṣí kì. Ó àwọn kíni yìí, a kàn ń sọ pé bí ẹni pé kíni ni ẹ̀yin lẹ́mú onú ẹ̀sìn, ẹ̀yin fúnra yín lẹ́mú wọ̀, kò bọ́pọlọ mu. Kí ló bọ́pọlọ mu pé ó fi ìyàwó àtọmọ lẹ̀, ó wá ń sún mọ́ṣáláṣí kì bí wèrè. Wọ́n wá dàbí bí àlìmọ́jìrì ilẹ̀ Haúsá. Àwọn kan ti wà tẹ́kùn ti tẹ́sán tí wọ́n sínú àpò báyìí ni. Ẹnu ò mọ̀ràn gbà yìí, wọn ò ní fọnú, wọn ò ní ṣe kankan. Ó ní ìjọba Saudi Arabia náà ti yọ gbogbo ẹ̀ kúrò yẹn. Tẹ́ bá rà àwọn bọ̀dá wa Alhaji Taofeek Akeugba Gold, wọ́n á gbọ́ gbogbo tá a sọ ìwọ́n ni àwọn ìjọba Saudi yẹn wọ́n kàn ń bá Islam jẹ́ fún wa ni. Wọ́n ti fẹ́ bọ́ ti bá Islam yẹn jẹ́ jù. Islam ẹ̀sìn bàbá tiẹ̀, àbẹ́sìn bàbá tiwọn, sẹ́sìn bàbá tiwa ni àbẹ́sìn bàbá tiwọn. Nígbà táwọn tó gbófin wa bá sọ wípé òfin yìí, àwọn náà ti realize pé àwọn kan wà tàbí pé Muhammadu gan sọ, àwọn làwọn ti bọ̀. Ó dẹ̀ ń da àlàáfíà lù láàmú. Wọ́n wá ń yọ, wọ́n wá ń yọ. Ẹ̀yin tí wíwà fẹ́ kú sórí pé ẹ̀yin tí Muhammadu ṣe láàṣẹ, tí Muhammadu ṣe láàṣẹ, ṣé ìrẹ́ Muhammadu ni? Muhammadu mọ̀ yẹ ẹ̀rì ni. Níbo lẹ ti mọ̀ra, níbo lẹ ti pàdé? Bẹ́ẹ̀ ṣe ń ṣe Islam tẹ́ ẹ̀ ń ṣe náà dẹ́yìn, tẹ́ ẹ̀ ń sọ mọ́ṣáláṣí kì í, táwọn sáré sọ pé kí wọ́n kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe bí ó ń bára kí. Ṣé Muhammad lè ṣe Islam báyìí ká yóò gbà lọ́wọ́ ẹ̀? Ṣé Muhammad lè ṣe Islam báyìí ká yóò gbà lọ́wọ́ ẹ̀?
Aṣọ òpọ̀n eyín òpọ̀n bàtà ó jẹ.
Ẹ mú wa dẹrù òfò orí. Ó tiẹ̀ kọ́ bọ́ fáwọn kìnìún yẹn jù, àwọn tẹ̀blíkì alisu náà wọ́n sàmọ́ mọ́ṣáláṣí kì. Irú Islam tí Saudi Arabia ni pé wọ́n lọ sọ́dí àwọn tó ń dojú ti ẹ̀sìn yẹn. Tí yóò fi ìyàwó ẹlẹ́kọ̀ọ́ àmọ́ mọ́ṣáláṣí kì, ṣé yóò dojú ti ẹ̀sìn? Kó á lóun ó rùkì. Àti pé bò ní ẹ̀ sọ pé Muhammad gan Ó rí jáde òru kan yàtọ̀ sí ogo orí yòókù tó bá wọnú kúrà. Ok, tá wọnú inú kúrà náà ló wà. Iná jáde náà fi láti kọ́dìrì láti kọ́dìrì, àbí iná jáde náà fi láti kọ́dìrì, inú kúrà náà ló wà.
Inna anzalnahu fi laylatil qadri.
Iná jáde náà fi
Wa ma adraka ma laylatul qadri khairun min alfi shahr. Tanazzalu malaikatu wa ruhu fiha.
Àtàmọ̀tìláì fàjìrì àbí òru fàjìrì. Gbogbo ọmọ kẹ́mi bá wọn ka Kùránì wọn, ó ti sápá mi lórí. Ìmọ̀ ìmọ̀ àìdè lédè nínú ẹ̀rọ ìlànà ìkọ́ni. Gbogbo tí wọ́n wá sọnù àyà yẹn, gbogbo tó máa sọ pé ṣáà ìdòrú làásù kọ́ni ẹ̀rì símbọ̀ ẹ̀rì bí yóò dàbẹ̀ ni pé mọ̀lẹ́ fẹ́ wá kò kàn sí kankan tí mo ọmọ ẹni ó ròyìn òru yẹn débi pé ó ní yẹn ẹ̀ rí i pé òru yẹn ẹ ibi dàbí pé mọ̀lẹ́ fẹ́ wá ẹ bá sọ́ọ̀dì gbogbo òru ẹ̀ rí i pé kò sí.
Kò sí yàtọ̀.
Ọlọ́run mi o, tí ẹ bá ṣe ẹ̀sìn orí ìwọ̀n kú gan o, ò ní lè ronú bó lè ẹ̀sìn fẹ́ ronú gbogbo kí níbẹ̀.
Oṣù Ramadan gan ó yàtọ̀ sáwọn oṣù yòókù.
Ó ti àṣà oṣù yòókù.
Oṣù kí àti gẹ̀ ni.
Oṣù kí àti gẹ̀ ni.
Ìkẹ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀ báyìí.
Yóò mọ sọ̀kalẹ̀ báyìí ni, yóò mọ sọ̀kalẹ̀ báyìí ni. Ó sì sọ̀kalẹ̀ láti àjọ yìí, ó sì kí aláwòrán Nàìjíríà sọ̀kalẹ̀ sí. Níbo tí wálé akóredé òkun náà sọ àwọn ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ayé, ọ̀dẹ̀ ọ̀run, ọ̀dẹ̀ àlùkìyámọ̀.